Wọ́n tún wá expect láti gba owó wheelchair ẹni tó yẹ kó ti wà nínú mọ́tò already as ẹrù. So the person was not like, "Okay, that means ẹ fẹ́ gbowó ẹsẹ̀ mi nìyẹn." Rárá o, tẹ́pẹ́sẹ̀ yín ni kẹsẹ̀ yín wà níbi ẹsẹ̀ yín ni, eléyìí ẹrù ni. So how did you want that person to feel wípé, "Okay, I'm unable to move, this is the only means of movement fún mi, this is the only way tí mo fi lè lọ síbi tí mò ń lọ"? And this means yẹn ó wá ní issue because kò sí bó ṣe fẹ́ gbé kinní ọ̀hún débi tó ń lọ without kó gbé sínú mọ́tò. So how are these people going to feel pé are they accepted in the society? The mobility of person with disability in society is very, very poor. Ọ̀nà tí wọ́n ń gbà láti jẹ́ káwọn náà kí wọ́n lè lọ sí owó lẹ́wọ́n lọ́rọ̀ pé a lè gbé ìgbà tó fi máa jẹ́ pé kò ní jẹ́ pé tó máa fẹ́ lọ síbì kan, wọ́n máa jẹ́ ìrònú fún wọn, máa jẹ́ ìbànújẹ́ ọkàn fún wọn pé, ah, mi mo máa need, because owó tó fi wọ mọ́tò all because of the disability is way like four times pẹ̀lú àwa tí pé àní ìpèníjà, because ẹ tó fẹ́ lọ síbì kan, they will have to order cab. Tó bá dẹ̀ order mọ́tò yẹn, owó tí wọ́n máa gbà lọ́wọ́ wọn, just like pé bóyá nísìnyí a ní event pẹ̀lú àwọn ọmọ tí ó jẹ́ àwọn àkàndá tí mò ń tọ́jú, tá bá ní event láti lọ, tí mọ́tò tí èmi ní tí ò bá ní gbà, tá bá fẹ́ gbé mọ́tò, owó tí àwọn tí ó máa gbé wa initially tẹ́ pé àwọn ọmọ yẹn wọn ò ní ìpèníjà ni, èyí tó máa pè is a very minor type, everybody can just pay. But tó bá ti di pé, ah, àwọn ọmọ yìí wọ́n ní ìpèníjà, wọ́n máa ní ìdí, wọ́n máa gbé wheelchair wọn ní, tó bá ṣe wọ́n lè times three owó yẹn. Ṣé ìjọba náà la fẹ́ pè yẹn ni àbí àwa gangan? So we need to look into how we can also pé nǹkan tí àwa gangan tá à ń ṣe tá a fi ń affect àwọn tó ní ìpèníjà yìí yàtọ̀ sí nǹkan tí ìjọba, tí a rò pé ìjọba ló ṣe gan. Àwa gangan a help situation country yìí with our own attitude, because kò sí nǹkan tó wà, kò sí nǹkan tó máa cause wa tá a bá gbé ẹni tó ní ìpèníjà nínú ọkọ̀ wa. Kò sí nǹkan tó máa cause wa tá a bá ní okay, àwọn tó ní ìpèníjà wọ́n san ₦20, ìwọ náà san ₦20, instead of adding another ₦20 to that person mobility price. So it's just one of letting that person know the fact that o ní disability, you are a disabled. So because ó máa wò pé for me not to have paid the price tí everybody pay, that means I have a challenge. So it's something that we should always understand, the fact that disability should not be a something of a stigma, because this is one of this we can just say this thing is a stigma to people with disability. We have already labeled that, okay, you have a disability, you must do this, you must do that, you must do this. So it has been something that has been of discourage to person with disability in our state, because they feel neglected, they feel isolated, because they can't move the way regular persons can move, and not because they don't want to, but because the society is not conducive for them. It's part of what we should always look into, that okay, ìwọ tó bá mọ̀ yìí pé you are into transportation, we will be encouraging pé ẹ jọ̀ọ́, tẹ́ bá rí ọmọ ẹni tó ní ìpèníjà tó dẹ̀ ń lọ sí ọ̀nà bí tẹ́ ẹ̀ ń lọ, the person is not saying you should carry this person for free. Ẹ máa gbé, máa wò pé, ah, mi ì lè ṣe wàhálà àkàndá ni o, kò lè rìn, kò lè ríran, ah, kò gbọ́ràn, mi ì lè ṣe wàhálà. You already have your prices. Mo lè ṣe àwọn commercial vehicle kìíní yẹn, wọ́n ti mọ̀ torí pé ẹni yóò lè sọ̀rọ̀, wọ́n ti mọ̀ pé láti bí báyìí sí bí báyìí, this is the amount we take for person, we take for our transportation. But torí pé ẹni yẹn ò lè gbọ́, they will double the price. They will double the price because àkókò pọ̀ nǹkan tá a sì kò gbọ́ yìí tá a pè fáwọn ẹlòmíì. They will double the price, and they will feel like, ah, this thing is very expensive, ah, maybe I should not go tomorrow, I can't afford it. Meanwhile, that is not the price you are tẹ́ ń gbà lọ́wọ́ àwọn tó kù. That is not the price you are taking from other passengers. So these are one of the things that is really affecting the community, because they will believe that, okay, this is what the community want us to do, they don't want us to do, they don't want us to do that, and it is affecting the way in which they will also contribute their own quota into the society. So if you have anything, tẹ́ bá ní nǹkan tẹ́ fẹ́ sọ lórí topic, lórí nǹkan tí à ń sọ lọ́wọ́, you can call us on to 0055190919, 0055190919. Ìgbáyégbádùn àwọn tó ní ìpèníjà, báwo ló ṣe lè rọrùn fún àwọn náà láti lè gbé, láti lè ṣe Àwọn nǹkan tí àwọn náà, because kò possible, you can't say pé ẹ o wà nínú ilé, inú ilé ni wàá ti ṣe gbá, ni wàá ti ṣàwo, wàá ti ṣe nǹkan tó fẹ́ ṣe. It is very important for you to go out. How will it be comfortable fáwọn náà láti lè máa jáde, láti lè máa ṣàwọn? Because àwọn means of transportation, àwọn ìlú, àwọn tó jẹ́ àwọn tó ń gbèrò, bí àwọn tó ń gbé, tó jẹ́ àwọn tó ń wa bọ́ọ̀sì yẹn ni mọ́rúwá ni àbí taxi wa nìbàdàn ẹ̀, Micra, wọ́n jẹ́ kí ó dàbí ẹni wípé torí pé o ti ní ìpèníjà yẹn, o gbọ́dọ̀ sanwó ìpèníjà ẹ, which is one of the things tó yẹ pé we need to look up that this is not the fault of the government. It is not the fault of the government that they have disability. It is not their fault for having disability. But tó bá ti jẹ́ kó mọ̀ yìí pé iye báyìí o gbọ́dọ̀ fi iye báyìí kún, o gbọ́dọ̀ ṣe iye báyìí kún, ẹ ti jẹ́ kó mọ̀ yìí, ẹ ti jẹ́ kó believe yìí pé it is so. Ẹ jọ̀ọ́, tẹ́ bá fẹ́ pè, please, ẹ kúrò ní ibi rédíò yẹn ká lè bá gbọ́ nǹkan tí ẹ ń sọ. So as I was saying ni pé ó máa bẹ́ẹ̀ ni pé ẹ̀ ń sọ fún yín pé you have to pay a price for you, pé torí pé o ní disability, o gbọ́dọ̀ sanwó fún disability yẹn. Ṣé fault ìjọba la fẹ́ pè yẹn? Because everybody tó bá tí wọ́n àwọn ní ìjọba ni, ìjọba ni ò ṣe eléyìí fún wọn, ìjọba ni ò ṣe eléyìí fún wọn. So kò ń ṣe gbogbo nǹkan náà làbá ìjọba. Àwa gangan, ìwà tá à ń wù sí ara wa. Hello.
Hello, salaam alaikum àǹtìlá.
Wa alaikum salam tula.
Ẹ̀rọ ẹ̀kọ́ ètò.
Yes ma. Orúkọ yín àti tẹ́tí pé ma.
Orúkọ tèmi ni Ìyáàfin Adékànbí Mọ̀rọ̀.
Ok ma.
Mo pè láti Tókà.
Ok ma.
Ṣé ẹ rí ètò tẹ́ dá sílẹ̀, ètò tó ṣe pàtàkì kan ni.
Ẹ ṣé ma.
Ṣùgbọ́n tá a bá fi ojú wòye wa wò ó, eléyìí táwa gan fi ń ṣera wa láwùjọ, ó kọjá nǹkan tíjọba fi ń ṣe wa. Látàrí àwọn àkàndá ẹ̀dá tẹ̀ ń sọ nípa wọn yìí, àwa èèyàn, àwa alábàágbé, alájọṣepọ̀ gan fúnra wa, physical assistance tó yẹ ká ní pẹ̀lú wọn, a kì í ṣe é. Ó dẹ̀ jẹ́ pé kò yẹ kó rí bẹ́ẹ̀. Torí àwọn náà èèyàn ni wọ́n láwùjọ, èèyàn pàtàkì dẹ̀ ni wọ́n pẹ̀lú. Tó yẹ ká máa ṣe kò kárí wọn, káwọn náà lè mọ̀ wípé they are something in the society and they can add good to our society. Likewise, bẹ́ẹ̀ ṣe sọ pé wọ́n níṣẹ́, àwọn tó níṣẹ́ tán kọ́ wọ́n wà ń bẹ̀. Tó yẹ pé nípa báwa náà bá ṣe patronize wọn pẹ̀lú iṣẹ́ wọn, pẹ̀lú àwa attitude wa pẹ̀lú wọn, á jẹ́ kán wà encourage láti lè perform better. Ọlọ́run kó ràn wá lọ́wọ́.
Àmín mà, àmín mà, ẹ ṣé gan ma. Ẹ ṣé gan ma. So nǹkan tá à ń sọ ni ẹni pé kò ń ṣe everything náà ní ìjọba, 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 ìjọba. There are a lot of things ẹ pé àwa gangan a fi ń affect the emotional well-being of these people, because ẹ wo orúkọ tó ṣẹlẹ̀ lẹ́nu nísìnyí, a ti posted lánàá pé this is our àlejò wa Fẹ́ni. She was happy. She has already, ó ti posted sáwọn platform ẹ̀ pé òun máa lọ, òun náà fẹ́ lọ sọ̀rọ̀ nípa disability ní radio program ní Ìlàjì 91.9 FM. She was happy, but all because of means of transportation. It's not that she don't have her money. She has a good job she's doing. She has the money to pay. Not because she don't have her money, not because she's not neatly dressed, because this person, if you see her, she's, but because means of transportation kò really, kò include, kò ṣe pé kò really, kò include people with disability in the state. Tí kò bá ti ṣe pé bóyá ẹnìkan kan wò wọ́n, wọ́n á wò pé ẹ mo wò ó ṣe láàánú. This person have her money, she wants to pay, but because it is not conducive, people don't want to carry them, all because they have disability, all because they want to collect outrageous prices látọwọ́ wọn pé ẹ torí pé o ti ní ability o, o máa kàn ṣe sanwó ilé ìlọ́tọ̀, máa ṣe sanwó ilé tọ̀ pé àwọn tó ní ìpèníjà gan tó bá gbẹ́rù gan, à ń gbà kan gbé sínú mọ́tò. Ṣé wheelchair yẹn láti ibi tó fẹ́ gbé sínú mọ́tò, kí ló fẹ́ ṣe sí inú mọ́tò ẹ̀? So ayé káwọ̀ pé nǹkan táwa gangan tá a fi ń blame ìjọba, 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 what kí gangan nìkan tí àwa gangan táwa mọ̀ pé à ń ṣe tá a fi ń affect disability community? A lot of things wọ́n tẹ́ pé àwa gangan tá a bá rò dáadáa, a máa mọ̀ pé we are part of the problem. A wà lára nǹkan tó pè ní ìṣòro gan fún àwọn tó jẹ́ àkàndá yìí. So you can't just pé ẹ kàn máa blame wọn pé ẹ àwọn àkàndá wọn ṣe gbá, they are like this, they are like this. What have you been doing? Tí wọ́n gan rí pé this thing have been doing. So gbogbo ẹ fẹ́ kí gbogbo akárò lọ́kàn pé nǹkan kan wà gan tí nǹkan tèmi gan ṣe yìí gan mú wa lára àwọn ìṣòro gan tó ṣe, because the lot of us gan, a ní a lot of things tá a ti ń ṣe. Ẹni sẹ́ máa sọ pé fẹ́ ṣe programs where we have a program, we want to invite people with disability to enjoy the program to this. Ibi tẹ́ ẹ máa lò, ẹ lè lo upstairs tó yẹ pé kò wà accessible.
Ẹ máa sọ pé ẹ ṣe, a máa sọ pé à ń ṣe programs fún wọn, ẹ ń pe youth pé ẹ fẹ́ empower youth on clinical training, on technical training, on this, on this, on that. Ẹ ń lo bí tẹ́ pé kò wà accessible, that automatically ẹ invite person with disability, because person on wheelchair, kò sí bó ṣe fẹ́ débẹ̀. Person on crutches, ọ̀nà wo ló fẹ́ gbà débẹ̀? People on visually impaired tó yẹ pé ibi staircase yẹn kò really wà mobile fún wọn, ọ̀nà tó wá pé okay, àti wá gbà pé people with hearing impaired, àwọn tó jẹ́ wọ́n ní ìpèníjà pẹ̀lú ọ̀rọ̀ gbígbọ́, wọ́n tẹ̀ sí lè manage láti lọ bẹ̀. Wọ́n wá débẹ̀ náà, gbogbo nǹkan tó sọ láti ìbẹ̀rẹ̀ dópin, kò sí sign language interpreter, kò sẹ́ni tó máa interpret wọn, kò sí bó ṣe máa gbọ́ pé nǹkan báyìí náà sọ. How did you want them to understand? So automatically people with disability are not included. Ẹ kò lè fẹ́ ṣe nǹkan báyìí ni, person with disability, ẹ automatically ẹ invite wọn, because kò sọ́nà tí wọ́n fi lè benefit nínú program yẹn, kò sọ́nà tí wọ́n fi lè gbọ́ pé this is what they are saying, kò sọ́nà tó fi máa débi program. So why you now saying we are encouraging the youth of the society? Are people with disability not part of the youth tá à ń sọ pé a fẹ́ ṣe nǹkan fún ni? Even in our local government areas, in our community, anything tá a bá ṣe ní community wa, they will say, okay, a fẹ́ ṣe nǹkan báyìí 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 fún àwọn youth ìlú yìí, a fẹ́ ṣe nǹkan báyìí báyìí. Are people with disability part of the youth? Ask yourself. Okay, people with disability, they are also part of the youth. Ọ̀nà wo ní nǹkan tí ẹ fẹ́ ṣe yẹn lẹ fi include àwọn people tó ní ìpèníjà yìí, people with disability? Ọ̀nà wo lẹ gbà láti include àwọn náà sí programs yìí? We need to understand the fact that if we say everything is about the government, we should also look at how we have been working, the system tá a gan fi ń ṣe, tá à ń lò pẹ̀lú programs wa, mobility wa, communications wa. Are people with disability involved? Ṣé à ń rò pé àwọn kan máa wà tí wọn ò lè gbọ́ o? Ṣé à ń rò pé àwọn kan máa wà tí wọn ẹ máa sọ pé fẹ́ ṣe program, we have a pamphlet, order of programs will be there, different different things will be there. Are they brailled? Ẹ ṣe program sí, a pín pamphlet sáwọn èèyàn pé this is about the program, this is what we want to do. Ha braille? A dey expect pé people with disability, wọ́n máa bá ṣe ń ṣe, àwọn tó ní ìpèníjà ojú, wọ́n máa bá ṣe ń ṣe program yẹn, wọ́n ti mọ̀ ní pé, and they are there. The manuals kan tá a fẹ́ lò ní gbogbo àwọn flyers, everything kò wà brailled. Kódà kò tó bá pé à ń sọ̀rọ̀ nípa program yẹn, some people, some of us, a kàn máa paste the flyers outside. Àwọn tó yẹ pé wọ́n lè ka printed copy, we should have done anything, everything tó bá wà nínú kíní yẹn, always write it in the way that pé àwọn gangan wọ́n lè fi talks wọn and other devices tó fi máa ń ka nǹkan kí wọ́n fi kà á. So we don't just deal with images and everything. We should believe that it's only the government that will do. We should also try to include them in one way or the other to anything we are doing. I've been in different one, different groups on my WhatsApp. So if there is anything that we want to do, and we maybe want to have a program, we post maybe our flyer and everything. Everything that kọ síbi flyer, we will write it, and we also send so people with disability pé wọn lè tí wọn lè ka images, they will listen to it. They will also know that, okay, what is there. The only thing wọn rí bẹ́ẹ̀ ni is images, image tá a fi sí, and under the typing tẹ́ ti kọ síbẹ̀ yẹn, ó ti máa hàn yìí pé, okay, these are the things. For instance, this is Chief Engineer Jubril of Sanusi, any yearly sports tá a máa ṣe fáwọn people with disability, where we have, because tí irú èèyàn báyẹn tó bá pé méjì láwùjọ, ah, gbogbo ẹni mo fi sọ pé people with disability, they wọ́n ti wà ní ìgbáyé gbádùn, because kò sí ọ̀nà tó bá rí pé àwọn tó ní ìpèníjà yìí ó lè benefit. For instance, nípa sport wọn yẹn, all activities tí wọ́n fẹ́ ṣe, people with disability máa ṣe gbogbo ẹ̀, and nǹkan tó máa fi ṣe everything yẹn, he always provide it for them. This will be the fifth time tí wọ́n máa ṣe program yẹn fún people with disability. So a ti ṣe program yẹn, I will talk about it before the program commence. So all everything tí wọ́n need, àwọn tó ní convenient, because kódà tó bá ní kó débì kan ní 10, ìmí ni wọ́n lè ti kúrò lé ní 6 pé, ah, torí wọ́n mọ̀ pé they will have to struggle so hard kí wọ́n tó débi tí wọ́n ń lọ ni. So we should always know that our own impact in their life, what we have been doing to them, tó dẹ̀ affect the means of in which àwọn kan lè contribute quota wa, ó pọ̀ jù kan tí àwa gan lérò lọ. So tí a bá bè lọ́wọ́, tó bá lọ sí fún community awareness and of people with disability, bóyá káàkiri community ni pé let us talk about people with disability, a máa ní, à, ìjọba ò ṣe lè fún wọn, ìjọba ò ṣe lè fún wọn. Ilé tẹ̀dẹ̀ ń gbé dẹ̀ ní ẹ mọ̀ pé ní ẹni tó ń lo wheelchair nílé tẹ̀ ń gbé, Gbogbo òkúta báyìí bàǹbàǹbà ní lẹ́nu ọ̀nà. Kò sí pé bóyá wọ́n máa rí wheelchair yẹn tì. Ìmí tó bá ti délé báyìí, á ní láti park wheelchair yẹn, á wá rákòrò dénú ilé. Ìwọ tó dẹ̀ jẹ́ landlord, nǹkan tó easy fún ẹni láti sọ pé, "À, ó yá, ẹ bá mi fi kíní, ẹ bá mi fi ṣe báyìí, ẹ bá ra jẹ́ kó wálẹ̀," láti lè jẹ́ kí wọ́n lè lò. But torí pé o ò rán wọn, o dẹ̀ believe pé ìjọba, ṣé ìjọba ló máa wá bá ẹ ṣe ilé ẹ? Ṣé ìjọba ló máa wá bá ẹ ṣe ilé ẹ? Àwọn tó ń ṣe àwọn halls náà, bóyá fún wedding and other things, ọ̀nà tí àwọn tó yẹ pé, ṣé ẹ ti rò pé bóyá àwọn tó ní ìpèníjà, àwọn náà ò lè lo, wọn lè ní event kí wọ́n lo programs ní, àbí wọ́n lè lò fún, tó bá tiẹ̀ lò fún wedding, wọ́n máa lò fún different different programs? But because it is not accessible, they don't have choice. They will keep using a place. They don't have the ability to just to change taste. Wọ́n ní ability láti ṣe pé àti lo bíbá yìí lọ́dún yìí, let us explore another place, because ìjà pé kí ni ìpèníjà yín mà?
Àwọn driver, ẹ jẹ́ ká change, ẹ jẹ́ káwa náà ran àkàndá lọ́wọ́. Kì í ṣe ìjọba nìkan ló máa ṣe irú eléyìí, kì í ṣe ìjọba ló máa ṣe. Àwa ara wa la máa ṣe. Ẹ jẹ́ káwa náà kó àkàndá mọ́ra.
Bẹ́ẹ̀ni mà. Kí ni ìpèníjà yín mà?
Kí lẹ sọ?
Kí ni ìpèníjà yín mà?
Ìpèníjà mi ní ẹsẹ̀, mo ń lo wheelchair. I'm using wheelchair.
Ok mà, ẹ rọra mà, ẹ kúṣẹ́ mà.
Okay, ma.
Ẹ kúṣẹ́ o. Yes Ma.
Yes, ma.
So that's one of the things I say. Nǹkan tá à ń sọ ni pé nípa ṣe pé practically, ẹnu la fi ń sọ pé à ẹ àwa ti ń ṣe tiwa o, àwọn ìjọba lóko. Ẹ rí pé ẹnu nìkan la fi ń ṣe, not with practical. Ṣe pé talking from experience, nǹkan tá program tá a wúra ìwà bí wọ́n lé ní experience tó ṣẹlẹ̀, nǹkan tá a fẹ́ sọ̀rọ̀ lé ní tẹ́lẹ̀ kọ́ nìyẹn. Experience kan tó ṣẹlẹ̀ lẹ́yìn ló yẹ ká sọ̀rọ̀ lórí nǹkan tá a sọ̀rọ̀ lórí ẹ̀. And another person tó yẹ tún pé wọ́n ti fẹ́ discourage òun láti lọ kọ́ṣẹ́, all because pé kí ni yẹn ò wà encouraging. Nǹkan tí àwa gangan tí à ń ṣe nínú ìlú, ká encourage àwọn tó ní ìpèníjà yìí, ọ̀nà tí a fi ń affect wọn, because ìwà wa, a gbọ́dọ̀ jẹ́ kí ìwà wa àti ọ̀nà nǹkan tá à ń ṣe fún wọn kó wù wọ́n láti sọ pé, "Ah, ok, nǹkan tó wà ní ọpọlọ tèmi lélẹ̀, nǹkan tèmi náà lè ṣe lè láti lè contribute ẹ̀ fún sí inú ìlú." So ká má jẹ́ kó yẹ pé ká máa keep all the burdens lórí ìjọba nìkan. Àwọn nǹkan táwa gan lérò rí pé kíní yìí, nǹkan tá à ń ṣe yìí o, kò wá accessible o, nǹkan tá à ń ṣe yìí, àṣé bí mo ṣe ń ṣe lélẹ̀, àṣé bí mo àṣé bó ṣe, àṣé àwọn tó ní ìpèníjà, àṣé nǹkan tó fà á tí wọn ò fi lè rí ọ̀dọ̀ mi lò lélẹ̀, àṣé nǹkan tó fà á táwọn tó ní ìpèníjà tí wọn ò fi ń lọ́dọ̀ mi, àti pé àti àwọn program mi tí mo ti máa ń ṣe tẹ́lẹ̀tẹ́lẹ̀, àṣé ó yẹ kí n máa invite àwọn tó ní ìpèníjà, àṣé ọ̀nà tí mo lè gbà láti invite wọn lélẹ̀. Mo fẹ́ ká lọ rò ó, ká jọ ká jẹ́ pé àwọn nǹkan little little things yẹn, ká put it in place so that people with disability, they will know that their disability is not a barrier to achieve anything in life. We should understand the fact that these people also need us and we also need them. And without you lending your help, they won't be able to contribute their own quota to society. So we won't say more than this on today's program because of our timing. So till we meet again next week, and also to talk about that way pé opportunity, a rí opportunity láti jẹ́ kí àlejò wa yẹn kó pàpà wá, to be something very beautiful for us to experience. So by next week we'll have another episode of how we'll talk about the sport of person with disability tí ó ń come up ní Ilaji Hotel and Sports Resort on behalf of Chief Engineer Jubril Dr. Sanusi. So till next week again, I'm still your humble host, Sekinat Amel, the founder of a Network for Inclusion of Persons with Special Needs. Thank you.